Tajawuzi.
Wàyà wá sí àlùmọ̀gífìrọ̀.
Wàyà básítọ̀ lìyàdẹ́ni birahama.
Yà sáàmì àkúlì nàjíwá.
Yà muntaha kulli shakwa.
Wàyà kàrí màá sọ́fùhì.
Yà azima limani.
Yà mú kílà lè àfàrọ̀.
Yà mubtadi'a bin niyami qabla istiqaqiha.
Yà Rabbana.
Ya Rabbana.
Yà Rabbana.
Ya Rabbana. Rabbana.
Ẹ tún bá mi wí pé yà Rabbana.
Ya Rabbana.
Yà Sayyidana.
Ya Maulana.
Yà Gayata Ragbatana.
Ya Gayata Ragbatina.
Nasi'aluka ya Allah.
Ya Allah.
Ya Allah.
Ya Allah.
Ya Allah.
Ya Allah.
Ya Gayata Ragbatana.
Ya Gayata Ragbatina.
Nasi'aluka an lan tushawiya khilqatana.
Nas'aluka an lan tushawiya khilqatana.
Bíbá dunya wala.
Wala biasahabina.
Ẹ jẹ́ àṣẹ àmínà lẹ́ẹ̀mẹ́ta.
Àmín, àmín, àmín ya Allah.
Èmi wá fẹ́ kí àdúrà wa gbà. Mo fẹ́ kí àdúrà wa gbà. Mo wá fẹ́ kẹ́ ṣe ní èèyàn dá orí apá kan dá kan sí. Tẹ bá mú àdúrà wá fẹ́mi sìn yín, NASFAT ń kọ́. Mo fẹ́ ká ṣe ní méjì ni o. Mo fẹ́ kí a mú owó àdúrà wá ká wá ṣòwò àdúrà yẹn ní méjì. Mo dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ní méjì nítorí ìbejì. Ókè ẹnìkan ní pé torí ìbejì, gbogbo ẹni tó bá fẹ́ bí ìbejì, Ọlọ́run á fún ní ìbejì o.
Àmín.
Àbá Musa, ẹ bá mi gbé Ẹ Ẹ̀yin lè máa no, èmi ò bí mo máa fa Musa, ìwọ ló máa bí ìbejì.
Ọlọ́run á fún ìbejì o. Ọlọ́run á fún ìbejì láìpẹ́. Máa bí
Ah, ṣe iṣẹ́ ó àmín.
Àmín.
Náà ẹ ṣe bàbá, ẹ bá mi gbé sí bíbá yìí.
Tiwa rèé, tí NASFAT rèé.
Àbá Musa.
Yes sir.
Má ní tiwa rèé, tí NASFAT rèé.
Ẹ jẹ́ àbú bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, nítorí kìíní kó má bàa block kìíní yẹn, ẹ bá mi gbé síbẹ̀ yẹn, ẹ ṣeun.
Tiwa nìyẹn, tiwa ní blue, tí NASFAT ní green.
Bàbá màmá wípé mo lọ́dọ̀ ẹ̀yin ìyá wa náà, ẹ ṣe ní méjì, ẹ ṣe páànù yẹn ní méjì, páànù kan fún ti NASFAT owó àdúrà, páànù kan fún àwọn àfáà tí wọ́n dúró tọ́. Bàbá yìí Ìkòdú ló ti wá.
Bẹ́ẹ̀ni.
Ìkòdú Badagry lèmi ti wá.
Ẹ̀pẹ́.
Agége, Ẹ̀pẹ́.
Allah.
Wàláì Ẹ̀pẹ́.
Bẹ́ẹ̀ni, torí iṣẹ́ Olúwa.
Kẹ́lẹ̀ mọ̀ wípé torí iṣẹ́ yìí náà ni.
Bẹ́ẹ̀ni.
Àbá Musa, gbogbo ẹni tó bá dìde tó fowó sílẹ̀, Ọlọ́run kó bá gbàdúrà wọn.
Naam. Àmín.
Ẹni tó fẹ́ dìde àmọ́ kò sí lápè, Ọlọ́run kó gbàdúrà tiẹ̀ náà.
Àmín.
Àmínà, àmínà.
Àmín, àmín. Ẹ bá mi tẹ́wọ́ kẹ̀sà mi dáadáa.
Amina, àmín.
Gbogbo jọ wa anasifatu.
Amina, àmín.
Ọlọ́run má jẹ́ àṣìṣe, má jẹ́ àṣìjẹ́.
Amina, àmín.
Má jẹ́ àgúnlẹ̀ ṣebùté òfò.
Amina, àmín.
Látọ̀rí pírẹ́sídẹ̀ntì àti gbogbo ẹ̀sìkò.
Amina, àmín.
Àti mísọ́nà wa àtọkùnrin wa.
Amina, àmín.
Àtobìnrin àtọmọdé.
Amina, àmín.
Ọlọ́run dákun gbàdúrà wa.
Amina, àmín.
Èèyàn Ọlọ́run dákun ṣàánú wa.
Amina, àmín.
Jọ̀wọ́ Ọlọ́run bí àbùkátà wa.
Amina, àmín.
Ee, ká má ṣiṣẹ́, ká má pòfo.
Amina, àmín.
Ee, má jẹ́ àgúnlẹ̀ sébùté òfo.
Amina, àmín.
Ee, bí karamatili fatiya.
Amina, àmín.
Aramani rahimi.
Amina, àmín.
Ee, maliki yaomidini.
Amina, àmín.
Ee, iyaka na'budu.
Amina, àmín.
Wa iyaka nasta'inu.
Amina, àmín.
Ee, idina siratal.
Amina, àmín.
Ee, siratal mustaqim.
Fi bọ́jú.
Amina, àmín.
Ẹ bá ṣe fi bọ́jú ká fi para.
Amina, àmín.
Ẹ bá ṣe fi para ká fi sápò.
Amina, àmín.
Ẹ bàbá ti ń délé àmà máa bowó.
Amina, àmín.
Bámọ́.
Amina, àmín.
Kátùmá bá ikú bàbá ọ̀rọ̀.
Amina, àmín.
Professor Karabalẹ̀ àfáà.
Amina, àmín.
Professor Paramọ́lẹ̀.
Amina, àmín.
Ọlọ́run má jẹ́ ṣìwí, má jẹ́ ṣìsọ.
Amina, àmín.
Má jẹ́ gúnlẹ̀ ṣebùté òfò.
Amina, àmín.
Ọlọ́run dákun gbàdúrà. Bàbá ní ká ṣe lílá fi fún gbogbo.
Ètò kan báyìí náà ni ká tẹ́tí gbọ́ announcement ní tí wọ́n fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí lẹ́yìn ẹ̀ kó wá kan tàǹkàrà. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. This announcement is from the Counseling Committee. NASFAT Couples Retreat 2025. Strengthen your love and faith. This program is meant for both old and young couple who want to renew their marriages and make it more vibrant. The retreat is happening at Whispering Palms in Badagry from 18th April to 21st April 2025. Highlights of this retreat are keynote sessions and marriage workshops, Quran and Sunnah reflections, couples counseling and team building activities, halal entertainment and wellness session, and other very good Islamic and halal packages that you can think of. The program is coming up, inshallah, on the 18th to 21st April 2025 at Whispering Palms, Badagry. Interested couples should please register with the counseling committee at the canopy outside the mosque for detailed information. In addition, inshallah, our Ramadan lecture for this year Ramadan and the 20 38th anniversary Mega Asalatu will hold, inshallah, at our Asheshe Islamic Center next week, Sunday. Buses have been provided for our members who want to go to Asheshe. Everybody, not even every member is expected at Asheshe to next Sunday, inshallah. These are the buses points. Please note, these are the buses points. You can even park your vehicles at Alausa and move with the bus, because we have 3 buses for Alausa headquarters alone. So you can park your vehicles there and go with the buses to Asheshe next Sunday. Time, I will, for each bus point, I will announce the time. For Ojota and the bus ambassador is Haji Oyewoga Hassan, and the location for the bus is opposite MRS filling station. Take off time 8 a.m. That is for Ojota. For Abule Egba Corn Oil Filling Station, the bus ambassador is Ayinde Sulaiman Otolorin, and the location is Abule Egba Corn Oil Filling Station. Take off time 7:30 a.m. Brother Abdul Wahid for Festac Town location, AA Close, 7th Avenue. Festac, AA Close, 7th Avenue. Take off time 7:30 a.m. Jamiu Idris, location BRT Bus Park, K2 bus stop. That is for people living in K2 Mile 12 axis. Take off time 8 a.m. For Ikotun, opposite Technical College, the bus ambassador is Barua Wakil, and the location is Ikotun opposite Technical College. Take off time 7:30 a.m. Showumi Abdul Ghaffar is the bus ambassador for Iyana Ipaja, and the location for the bus is Iyana Ipaja bus, BRT bus stop along the expressway close to First Bank. Close to First Bank, Iyana Ipaja. Take off time 7:30 a.m. Onipan, Corn Oil Filling Station, Onipan bus stop. Take off time 8 a.m. Then for Alausa, time for Alausa is 8 a.m. We have 3 buses for the headquarters. For those of us that will not want to take our vehicles, you can park your vehicles at the extension. They are safe, and join the buses to Ashishi. We have 3 buses for the headquarters. And then Lagos Island. Lagos Island is, takeoff time is 7:30 and is our Salatu ground at Lagos Island. And for Penn Cinema is under the bridge before Women Development Center. Takeoff time too is 7:30. And Toll Gate, Sango. Toll Gate, Sango, for those of us that are living at Abule Egba, Sango, Ota area. Take off time too is 7:30 a.m. No, 6:30. 6:30 to 7 a.m. So for Bolade Junction, Oshodi. Bolade Junction, Oshodi. Take off time 7:30. And then Mile 2, Suru, Alaba bus stop. Take off time 7 a.m. And then 22 Nepa Road, Ojo. 22 Nepa Road, Ojo. Take off time 7 a.m. For Badagry, Badagry Governor's Filling Station, Badagry Roundabout. Take off 6 a.m. BRT Terminal, Ikorodu Garage. BRT Terminal, Ikorodu Garage for people living at Ikorodu. Take off time 7:30. Oto Awori Local Government Council Development Area, Ile Oba Bus Stop, Ijanikin. Take off time 7 a.m. And the last but not the least is Church Bus Stop at Abandoned Fuel Station beside Just Right, Ipaja. Ipaja, for people living in Ipaja. Take off time 7:30 a.m. Church Bus Stop for people living in Ipaja. Abandoned Fuel Station beside Just Right, Ipaja. For our people living around Ipaja, Ayobo, you can join the bus at that place, and the takeoff time is 7:30. And National Stadium, Surulere, for people living in Surulere and environs. The takeoff time too is 7:30, National Stadium, Surulere. These are the buses Asheshe next Sunday, inshallah. Please let us make use of these buses so that those that have provided for these buses will not be discouraged when next they provide it. This announcement is from the Daily Iftar program. Our host for today's Daily Iftar is Hasbunallah Women's Group, and the time is immediately after Zuri prayers at the extension. Iftar with the dignitaries for today, and the host are the Hasbunallah Women's Group. In addition, any member of NASFAT that wishes to host daily iftar either in your house or online, because we have hybrid program for this Daily iftar. If you want to host in your house, kindly get across to the Daily Iftar Committee at the extension. They will give you a slot and then what and what you need daily iftar. They will mobilize our members to attend the iftar in your house. But if you want to do it virtually, there is provision for virtual hosting too. So for details, please contact Alhaji Ibrahim Saka on 080 524 87750 10, 080 524 87710 for daily iftar hosting. For the Thursday iftar, this week Thursday iftar hosting, the host is Alhaji Aliyu Adebayo Taiwo. Alhaji Aliyu Adebayo Taiwo, and the time is between 4:30 to 7 p.m. Two buses will be provided at Alausa here to take our members, especially NASFAT workers, the security, the welfare people, the cleaners of NASFAT environment. There will be buses here at Alausa to take you down to that place. Goodies will be provided for people that attend this hosting. And the host is Alhaji Aliyu Adebayo Taiwo, and the host venue is Ogba here. But buses will be provided to take people from headquarters here to the house of our host. Itikaf announcement. Inshallah, our Itikaf for this year Ramadan will hold at our brand new Cha-Cha Mosque at Asheshe. You need to be there to see the level of completion of the mosque. And the payment for this Itikaf is 100,000 naira, and it is meant for members between the ages of 18 and 60 years. For details on participation, the forms are out now.
This is first floor.
You can see Malam Yakub at the extension, or the welfare committee at the extension, or Alhaji Durojaiye Abdul Jalil at the extension to collect your form and submit.
First floor. First floor. This is first floor. So I'll be going to the dome upstairs.
Limited spaces are available. Please kindly take advantage of this limited and enroll for our itikaf at our Asheshe Mosque. The daily iftar program is still on.
Oh, all these fans are, they are on the inverter.
Members can still donate generously towards this
Okay. So
daily iftar for the less privileged.
I think this is a good way to say Ramadan Kareem.
Items needed: live cows 14.
Have you?
Live cows 14. Umar Group has graciously donated two big ones, so we still need more cows for this daily iftar program.
This is first floor. First floor. First floor.
Gallon of vegetable oil 50, 25 kg, palm oil 10 gallons 20 kg, bags of rice 80, bags of beans 10, yam tubers 800, cartons of chicken 240, cartons of fish 200, eggs 500 crates.
This is first floor. So I'll be going to the dome upstairs.
Whichever one you want to donate, or if it is cash, send it to the iftar people that are with wearing white beam.
Oh, all these fans are, they are on the inverter. Okay. So I think this is a good way to say Ramadan Kareem.
They take cash in addition.
Have you?
The Ramadan market fair is on. Whatever at the extension, whatever item that you purchase at this Ramadan market fair attracts 10% discount.
This is first floor. First floor.
If you purchase a 10,000 naira product, you will pay 9,000.
First floor. This is first floor.
And if you purchase items worth 20,000 naira, you will pay 80,000 naira.
So I'll be going to the dome upstairs.
Kindly go to the extension and take advantage of this market fair.
Youth Wing invites you to their Ramadan lecture holding at their canopy outside the mosque.
Oh, all these fans are, they are on the inverter.
The topic for the Youth Wing's Ramadan lecture is neighborliness according to the Quran and Sunnah. And it is happening at 4:30 p.m. today. 4:30 p.m. to 7 p.m. at the Youth Wing canopy outside the mosque. And the speaker is Ustaz Abdul Latif Akoni Abdul Aziz. Host, Brother Debo and Sister Alimat Adekunle and family. Needed urgently. Driver, contact Ustaz Jeje on 231-25782. Driver needed urgently. Contact Ustaz Jeje on 080-231-25782. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu. Ní àwọn tí wọ́n bá wa gbé ìròyìn wa sórí atẹ́gùn kẹgbọ́ tó bá wa sọ.
Introduction, not just put the people there. Introduction. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir Rahim. La ilaha illa wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Salamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu.
Ẹ̀yin màmá wa, salamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu.
Our company called Lasikin, the Lasikin to do as NASFAT, whatever we have invested, let that be to do as NASFAT. Whatever we have invested, let that be our equity, our equity. But let our members that could afford to invest in this one also invest. Just like we started Thousand Travels and Tours that people are benefiting today. Most of the people that invested in Thousand Travels and Tours years ago, they've got their money back. What they are getting today is just dividend. We don't want outsiders to buy the shares of this Lasikin. We want members of this society to invest in it. It's our own, and we must take part in it. But we have already engaged a consultant to explain what is it all about. This consultant is our brother, is a Muslim brother. He has done the same thing for another radio station, which is going to explain. As we are about to start our own too, he will give us explanation so that we can invest in it. This is a real opportunity for Muslims. We don't have our own radio, and NASFAT want to lead. And I will want every member of this society, those that have well without, to give support to Lasikin.
Hello?
And that is why I'm here. Our brother, Brother Akim, will do the storytellings about the whole Lasikin and what we intend to do. Ẹ ṣé o, thank you so much, sir. Amen.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Okay. Gẹ́gẹ́ bí President wa ṣe sọ, Lasikin is a company that NASFAT has started, and the purpose is to establish a radio station. Kí ló dé tá a ṣe fẹ́ establish radio station? Okay. Reason tá a ṣe fẹ́ establish radio station ni pé a fẹ́ kí àwọn èèyàn máa gbọ́ nǹkan tó yẹ káwọn Mùsùlùmí ń ṣe, nǹkan tá à ń ṣe ó yẹ kí. Okay. Is it better? Okay, yeah. So kí ló dé tá a fẹ́ ṣe project yìí? A fẹ́ kí gbogbo wa ká ní ìpín nínú radio station tá a fẹ́ establish yìí. Gẹ́gẹ́ bí president wa ṣe sọ, a ti ní license láti lè project and láti lè start radio station. In fact, a ti bẹ̀rẹ̀ rẹ̀, but a ti bẹ̀rẹ̀ rẹ̀ on the online level. Meaning pé àwọn tó bá lè connect to the internet, àwọn nìkan ni wọ́n ní access sí radio station yìí nísìnyí báyìí. But do is that we want everybody That has a radio, whether in your car, whether you have it on your phone, whether you have it in your house, whether you have it in your office, to be able to listen to the messages that are being broadcast by this radio station. Àwa fẹ́ kó jẹ́ pé gbogbo àwa tá a jẹ́ ọmọ ẹgbẹ́ NASFAT a ní ìpín nínú investment yìí. Investment ni o, investment tí a jẹ́ rẹ̀ ní ayé ń bí, tátúnjẹ́ rẹ̀ níjọ́ gbèǹde alkiyamọ̀. So a fẹ́ kí a fi owó wa síbi tí a ti fẹ́ jẹ èrè rẹ̀ láyé ń bí àtijọ́ gbèǹde alkiyamọ̀. Torí rẹ̀ la ṣe ṣe ètò opportunity fún wa láti invest into Lasinki Communication Limited. A máa ta shares Lasinki Communications Limited. NASFAT ló ní company yìí, but NASFAT Board of Directors and Board of Trustees wọ́n ti decide pé they want all members ẹni tó bá ní agbára tí lè invest kó náà jẹ́ investor in Lasinki Communications Limited. A ní time between now and 11th of April ṣe investment nínú Lasinki Communication, ká dẹ̀ send ẹ̀ sínú account tá a máa fún wa. Investment yìí ó ní explanations. We have a prospectus, we have a presentation that we are going to share with everybody. It will be on the NASFAT website as well. And tí o bá ní access àti get copies níbí báyìí lẹ́ni, a lè lọ sí website NASFAT, a lè lọ sí website Marble Capital. Marble Capital is the advisor to this transaction, and that is the company I am representing. So kí ni reason a ṣe fẹ́ jẹ́ kí I invest in this Lasinkin Communications? Number one, as I said earlier, we already have access to online version, but very few people ní wọ́n ní opportunity àti máa listen sí radio yìí online. Now we are going to expand on the terrestrial basis, which means anybody that has any radio can have two. There are a number of programs, documentaries that this radio station will be carrying out on a regular basis. We are also going to be carrying out a lot of advertisements. So the opportunity for this radio station in the short term to actually make a lot of money is there. NASFAT on its own has more than 360 branches worldwide. Once this radio station is properly equipped with this fundraise, everybody anywhere in the world can listen to this radio station, either online or on the terrestrial license that we have. And like the president has said, this will be the first Muslim radio station in Nigeria. The first Muslim radio station in Nigeria. Gbogbo wa bá ṣe mọ̀, NASFAT is always at the lead. Our land lead all the time. So this is an opportunity for us to support this new initiative of ours. With as little as 50,000 naira, 100,000 naira, you can be an investor in this radio station. So ẹni tó bá ní owó láti lè invest, whether you have millions of naira, we are trying to raise 300 million naira. Okay? So there are categories. If you have 5 million naira and above, you can invest. If you don't have up to 5 million naira, we have already made arrangements for you to invest in a club under NASFAT, under the Tafsan Investment Company. And your investment will still be recorded. So if it's 100,000 you have, if it's 500,000 you have, if it's 50,000 you have, you can all be a part, a shareholder in this Lasinkin radio. Nǹkan tá a fẹ́ kí gbogbo wa mọ̀ ni pé tá a bá ti jẹ́ kí rédíò yìí kó wà solid, if we are able to raise these funds we are looking for, we are going to buy a lot of top grade equipment. So the quality of the transmission will be as good as any radio station you like to listen to. Whether it's Wazobia FM, whether it's Lagos FM, any radio station, that's the same radio quality that you're going to have from Lasinkin. So the only thing we are asking you to do today is, tẹ́ bá ní béèrè tẹ́ fẹ́ béèrè nípa investment yìí, ẹ jẹ́ ká gbọ́, a máa address ẹ̀. But if you want to support the growth of Islam, ẹ fẹ́ support growth of Islam through communications, because tá a bá lè bára wa sọ̀rọ̀ at the right time, at the right level, is a problem. It's not everybody that has the opportunity to come to the Asalatu here every Sunday. But we can all listen to the radio anytime we like. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé since this is going to be the first radio station, we're going to have a lot of other Islamic bodies that would like to either make advertisements or have programs on that Lasinkin radio. We are going to accept everybody. And that will also allow us to be able to reap the cost of this investment very, very soon. So in short, à ń rọ gbogbo wa, ẹ jẹ́ ká join NASFAT Board of Trustees and the Board of Directors of Lasinkin láti jẹ́ kí radio station yìí kó jẹ́ a reality.
We want this terrestrial license to be utilized as quickly as possible. But the only thing that can allow us have all the equipment, hire all the quality staff that we need, is by you putting your hands in your pocket and making this investment. This investment is for now, it's for you in this world, and also something you're going to benefit from in the hereafter. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I don't know if there are questions. Yeah? If there are questions, I would like to
Okay. Ẹ a dúpẹ́ fún àwọn brọ́dà wa tí wọ́n bá wa sọ̀rọ̀, kọ́lọ́n bá san wọ́n lẹ́san olóore. Ẹni tí wọ́n bá ní question láti bí wọ́n láàrin ìṣẹ́jú 2 sí 3 lórí nǹkan tí wọ́n sọ yìí, you can signify wherever you are if you have any question to ask him on what he just said now. Ẹni tó bá ní question.
Màá fẹ́ pé alága Lasinkin Communication tí wọ́n wà níbí báyìí, wọ́n wá láti Abuja náà tí wọ́n bá wa, àwọn Alhaji Isiaq, ẹ jọ̀ọ́ ẹ kàn wá sọ one or two things fáwọn èèyàn náà kan lè mọ̀ nípa program yìí. Yeah. Àwọn directors náà ṣì wà níbí báyìí, so some of them will come outside right now. Ẹ jọ̀ọ́.
Takbir.
Allahu Akbar.
Takbir.
Allahu Akbar.
Brothers and sisters in Islam, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Salaam wa rahmatullahi wa barakatuh.
Mo fẹ́ lè sọ pé kò sí àfikún kankan tí mo fẹ́ ṣe ju nǹkan tí brother wa ti sọ lórí Lasinkin. Investment Lasinkin is investment for this world and the hereafter, like he said. And a fẹ́ employ àwọn brothers and sisters tó bá wà ń bí àti tó ń wò wá lórí afẹ́fẹ́ pé kẹ́ wá ṣe investment yìí. No doubt about it, a ti ṣe gbogbo ọ̀pọ̀lọpọ̀ on the background, a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ pẹ̀lú àwọn stakeholders tó yẹ ká ṣiṣẹ́ pẹ̀lú. Àwọn president is here, solidly has been supporting us, and all other critical stakeholders of NASFAT. So nǹkan tá a fẹ́ ṣe ń sìn ni pé àwa àwọn tó bá ní interest lórí iṣẹ́ kan sọ fún wa so that ká lè fún wọn ní full detail prospectus, torí eléyìí tí Dr. Oyewole sọ ń sìn, ó dàbí pé wọ́n kàn sọ díẹ̀ nípa prospectus yẹn ni. Wọ́n ti sọ nípa minimum shares, which is ₦5 million. Wọ́n dẹ̀ ti sọ nípa crowded shares tó jẹ́ pé tẹ́ bá tiẹ̀ ní 50,000 ẹ lè ṣe é. Wọ́n dẹ̀ ti sọ nípa opening àti closing date. Ṣùgbọ́n àwọn strategy tá a fẹ́ lò, torí nǹkan tó àwọn ọ̀rọ̀ tó máa ń jáde tá a bá ti sọ pé a fẹ́ ṣe Lasinkin Radio ni pé àwọn kan ní pé báwo la ṣe fẹ́ survive. Àwọn strategies tá a fẹ́ lò àti ṣiṣẹ́ lórí ẹ̀, and insha Allah wọ́n dẹ̀ máa ṣiṣẹ́. Apart from the terrestrial radio, we also have plans to sustain our digital business, online digital business, because as one of our strategic path. Digital business tá à ń ṣe yìí, a fẹ́ deepen ẹ̀ tó yẹ pé ó máa, right now live streaming wa, we want to agree that it's not the quality that we want, and we want to accept that. Many people have complained to us that the quality of our live streaming is not good enough. We want to get better equipment and deepen that aspect apart from the terrestrial radio, so that anywhere in the world you are watching us, you will see that we have very good, the visibility will be very, very high compared to anywhere in the world. It's part of the we want to do. We also want to ensure that our studio are more in use and other aspects of media practices like PR, marketing and other things tá a máa ṣe pẹ̀lú terrestrial operation tá a fẹ́ ṣe yìí, so that at the end of the day it become a very profitable business. It's not going to just be only terrestrial radio like any other radio station. So at this junction, I want to introduce some of my colleagues. They are not here. I don't know if some directors are here. If you are a director of Lasinkin, please can you come up for recognition? But our brother here is a very known person, Brother Labidun. Is somebody you have known. He was one time the National Public Relations Officer of Secretary of NASFAT. He's our company secretary. Then we also have our brother here, Brother Adagun, that we are working together for now.
On how we want to incubate a management team, which we haven't finalized. So at this juncture, I like to say, please, to appeal to all of us to see it as an investment for this world and Jannah. Jazakallah khaira. Thank you very much.
Thank you so much, sir. Any point? Okay. Okay. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ẹni tó bá ní ìbéèrè, I want to just give you some numbers that you can call. 0803 301 0803 301 1938. That is for Marble Capital. Ẹ lè pè wá sí orí nọ́mbà yẹn. Then if you also have you can also send us an email on ib@marble.capital. IB, that's investment banking, @marble.capital. A máa address gbogbo questions tẹ́ bá ní. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Inshallah Rahman, a máa kí zuhr nísìn. Tí a bá kí zuhr tán, a kàtàǹkàrà, a sì ṣe àdúrà special prayer gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe nínú Ramadan, kọ́lọ́n kó gbà lẹ́sìn fún wa.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
Inshallah Rahman, tí a bá ti kí zoro tán, a padà sí ààyè wa, a ṣe tànkàrà, a sì ṣe odidi alukur'an kó máa jẹ́ gbígbàdúrà fún wa nínú oṣù alukur'an tí a wà yìí. Ọba tí ń gbàdúrà wa látàná tẹ́lẹ̀ kó mọ́sálá ìgbà kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ kí a máa bọ́ sí sáfù wájú. Sọ́fù sùfú fọkàn. Wa tí a wà lẹ́yìn ẹja bọ́ síwájú fún sùfúf.
صفوا الله. الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله. الله أكبر. الله أكبر. الله أكبر. ربنا ولك الحمد. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. ربنا ولك الحمد. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
الله أكبر. ربنا ولك الحمد. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. ربنا ولك الحمد. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسي وزنة عرشه ومداد كلماته. سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسي وزنة عرشه ومداد كلماته. سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسي وزنة عرشه ومداد كلماته.
Báyìí a lọ ké tàkàrà wa tí a fẹ́ ké. Bí a bá parí tàkàrà, á ké odidi Al-Qur'an, á fi bẹ́ lọ́hùn. Nínú oṣù Ramadan tí a ṣẹ̀ wọ̀ yìí, ọlọ́mọṣáàjì parí ẹ̀ pẹ̀lú rọrùn. Lórí bẹ́ẹ̀, tẹ̀fsíìrì wa ní ọjọ́ Friday 4:30 ní. Bẹ́ẹ̀ ni tàjúdù wa 11 p.m. la bẹ̀rẹ̀, kí n ṣe 12. Tàjúdù wa ní Friday, inshallah, aago 11 ni a bẹ̀rẹ̀ tàjúd. Kọ́lọ́n kó ṣe ní ìrọ̀rùn fún wa.
Ẹ jẹ́ kí a mú Al-Qur'ani wa ibi tí a ti ṣe tàkàrà náà. Òun náà ni Suratul Inshiqaq chapter 84, chapter 84, 85, 86. Bàbá tí ń bá lọ pẹ̀lú ògo Ọlọ́run, a sì sùjúd níbẹ̀ kí Ọlọ́run ọba kó gbà ní ìbádà fún wa. Kí a mú Al-Qur'ani wa, kí àwọn finance kí wọ́n bá wa gba owó tànkàrà títì ní. Ẹrú Ọlọ́run tó ṣe chairman tànkàrà, àwọn náà ni ẹni tó ṣe birthday ní àná yìí, kí Ọlọ́run ọba kó jẹ́ kí ẹ̀mí wọn kó gùn, ẹ̀mí arábìnrin náà Ọlọ́run dákun sàdá sí. Wọ́n ti mú ₦10,000 wá sí àpò tànkàrà. Ọlọ́run ọba kó jẹ́ kẹ́mi ogun. Bisimilahi inna a'tayna. Bisimilahi rahman rahim. Inna a'tayna kal-kawsar. Fasali li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Amin. Chapter 84, Suratul Inshiqaq. Gbà wá láyè owó, gbà wá láyè ọmọ, gbà wá láyè owó, gbà wá láyè ọmọ, fún wa lẹ́mìí gígùn pẹ̀lú àlàáfíà ara, fún wa lẹ́mìí gígùn pẹ̀lú àlàáfíà ara. A gbà pé dandan ni kú àtúbọ̀tán wa jẹ́ kó dáa. A gbà pé dandan ni kú àtúbọ̀tán wa jẹ́ kó dáa. Bódì ní kìyàmá fi wá sálì jánà rẹ̀.
Bòdì ní kìyàmá fi wá sálì jàǹnà rẹ̀. Kó tó di ní kìyàmá jáàtayé máa kẹ́ rẹ̀. Kó tó di ní kìyàmá jáàtayé máa kẹ́ rẹ̀. Ọlọ́run gbà wá láyè owó, gbà wá láyè ọmọ. Gbà wá láyè owó, gbà wá láyè ọmọ. Fún wa lẹ́mìí gígùn pẹ̀lú àlàáfíà ara. Fún wa lẹ́mìí gígùn pẹ̀lú àlàáfíà ara. A gbà pé dandan ni kú àtúbọ̀tán wa jẹ́ kó dáa. A gbà pé dandan ni kú àtúbọ̀tán wa jẹ́ kó dáa. Bódì ní kìyàmá fi wá sálì jánà rẹ̀. Bódì ní kìyàmá fi wá sálì jánà rẹ̀. Kó tó di ní kìyàmá jáàtayé máa kẹ́ rẹ̀. Kó tó di ní kìyàmá jáàtayé máa kẹ́ rẹ̀. Chapter 84, Suratul Inshiqaq, 85 and 86. Al-Fatiha.
بسم
Bismillahir Rahmanir Rahim.
الحمد
Alhamdulillahi Rabbil Alamin. Ar-Rahmanir Rahim. Maliki Yawmiddin.
إياك
Iyyaka na'budu wa iyyaka nasta'in. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
إذا السماء
إذا السماء
انشقت
انشقت
وأذنت لربها
وأذنت لربها
وحقت
وحقت
وإذا الأرض
وإذا الأرض مدت
مدت وألقت ما فيها
وألقت ما فيها
وتخلت
وتخلت
وأذنت لربها
وأذنت لربها وحقت.
وحقت. يا أيها الإنسان
يا أيها الإنسان
إنك كادح
إنك كادح
إلى ربك كدحا
إلى ربك كدحا
فملاقيه.
فملاقيه.
فأما من أوتي
فأما من أوتي
كتابه
كتابه
بيمينه
بيمينه
فسوف يحاسب
فسوف يحاسب
حسابا يسيرا
حسابا يسيرا
وينقلب إلى
وينقلب إلى
أهله مسرورا.
أهله مسرورا.
وأما من أوتي
وأما من أوتي
كتابه
كتابه وراء ظهره
وراء يدعو ثبورا
ثبورا
ويصلى
ويصلى
سعيرا.
سعيرا.
إنه
إنه
كان في
كان في
مسرورا.
مسرورا.
إنه
إنه
ظن بلى بصيرا.
بشيرا.
فلا أقسم
ولا أقسم
بالشفق والليل
وما وسق
وما إذا اتسق
إذا انتزق
لتركبن
لتركبن
طبقا عن طبق
طبقا عن طبق
فما لهم لا يؤمنون.
وما لهم لا يؤمنون.
وإذا قرئ
وإذا قرئ
عليهم القرآن
عليهم القرآن
لا يسجدون.
لا يسجدون.
سجود. الله أكبر. الله
الله أكبر.
بل الذين كفروا
بل الذين كفروا
يكذبون والله أعلم
يكذبون. والله أعلم
بما يوعون.
بما يوعون.
فبشرهم
فبشرهم
بعذاب أليم.
بعذاب أليم.
إلا الذين آمنوا
إلا الذين آمنوا
وعملوا الصالحات
وعملوا الصالحات
لهم أجر
لهم أجر
غير ممنون.
غير ممنون.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
والسماء
والسماء
ذات البروج
ذات البروج
واليوم الموعود
واليوم الموعود
وشاهد
وشاهد
ومشهود.
ومشهود.
قتل أصحاب الأخدود
قتل أصحاب الأخدود
النار ذات الوقود إذ هم عليها
النار إذ هم عليها
قعود وهم على ما يفعلون بالمؤمنين
يقولون بالمؤمن
شهود.
شهود. ما نقموا منهم
منهم إلا بالعزيز
العزيز
له
الملك
والأرض
الأرض والله
على كل شيء. إن الذين
إن الذين
فتنوا المؤمنين
فتنوا المؤمنين
والمؤمنين إن الذين آمنوا
إن الذين آمنوا
وعملوا الصالحات
وعملوا جنات
تجري من تحتها ذلك الفوز الكبير.
ذلك الفوز الكبير.
إن بطش ربك
إن بطش ربك
لشديد.
لشديد.
إنه
إنه
هو يبدئ ويعيد.
هو يبدئ ويعيد.
وهو الغفور الودود.
هو الغفور الودود.
ذو العرش